إذا العسرى فتى من أحب. إليك تعملنا ذنوبا عظيمة عصينا وقصرنا وجودك أعصنا.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gba oúnjẹ, mi ò lè tako pé ẹ ṣe jẹun, àmọ́ ní tí mo lè tako ni pé kẹ́ ẹ máa rojọ́. Sẹ̀mọ́ ìkúkú sọ̀rọ̀, àmàlà sùgìdì òsì láròyé nú. Ọlọ́run ló dẹlẹ̀ fún ọ máa jẹ́ ọ pàdé ibi súnmọ́ ẹni sóbò àti bisikíìtì.
إلهي تأملنا
Ẹ sọ fún jẹ́ka dáadáa. Òmí ìtọ́ bá lọ lẹ́yìn eléyìí, ẹ̀wà wọn ò gbé jáde àti gààrí.
ذنوبا عظيمة عصانا وكفرنا وجودك أعظم.
Mo kí ìkàlẹ̀ gbogbo àwọn àfáà.
حياكم الله.
Tọ́lágbó létà wàyí, ilé àfáà ni.
طيب.
Ibi tá à ń ti ń ṣe nǹkan lónìí àti ibi tí wọ́n ti kó nǹkan wá àti ibi tá a ti wá ṣe, ilé àfáà ni. Torílé asípadẹ ibẹ̀ lára létí bàbá bàbá mi fún ní priority. Ẹni ìtàn bíi 75 years bá sojú rẹ̀ mọ̀ ń sọ yìí. Bàbá tó bí bàbá mi, mọ́sálásí asípadẹ ní tí máa bẹ̀rẹ̀ ajínigbìrún.
طيب.
Tó bá jáde mọ́sálásí alápá, yóò wá ṣe lọ́nà àgbọ̀gbọ̀, yóò jáde ńgbàgímọ́jú, yóò wá padà gba ilé bàbá àdínì mo ilé ògósùn, yóò wá gba ògósùn wọlé padà sí mọ́sálásí alápá kí wọ́n tó lọ kásùnbà fà.
لا إله إلا الله.
Bàbá tó sì bí mi fún mọ́sálásí asípadẹ ní priority, gbogbo ọdọọdún àlè má lọ sí wáàsí ní mọ́sálásí asípadẹ nígbà tí bàbá mi ń ṣe wáàsí. Mo wá bí wọ́n léèrè ńjọ́ kan, kí ló dé tẹ̀ ń fásitì ń priority báyìí? Wọ́n lára àwọn ilé tí bàbá àwọn ti ṣe dáwà ni.
لا إله إلا الله.
So tí n bá béèrè pé wọ́n jẹ ìmáàmù mọ́sáàsì ibẹ̀, wọn ò jẹ́ ń gbọ́. Mo ní point, mo ní point.
Ìtọ̀sẹ̀ ló lọ́yọ́.
Ibi bàbá mi ṣe sínú.
عصانا.
Mo kí tálàáfíà.
طيب. وقصرنا.
Ọlọ́run kọ́ wọn láànábì.
صلى الله على محمد.
Agboolé tálàáfíà adébẹ̀ àbẹ́yẹ̀mọ́, Ọlọ́run mẹ́sàn-án fún yín.
آمين. إذا ألكت الرجال أي أدعى صبي القوم يعرف بطلاق.
Sọ̀bí yòlò káwọ́mì. Báwo lórí rẹ bá ti tán nùlú ọmọ ilé sórí ìburú.
إلى من رسول أهل البيت ولا
Tálàáfíà, Ọlọ́run má jẹ́ ó parun.
بدا له من الناس الجفاء.
Bàbá wa Ọ̀tún Balógun Imam tí wọ́n ń rólé láti tálàáfíà, àkí wọn, wọ́n ní wọ́n ti débì, àkí wọn. Àwọn ẹlẹ́kẹ̀ ń bẹ lẹ́dẹ tí wọ́n ń joyè lọ́jà tí wọ́n ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Láti ìpìlẹ̀ wá.
Ilé ìmọ̀lẹ̀ ìsà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tálàáfíà ìsà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìní àfi máa gbọ́lọ̀ lé ìmọ̀lẹ̀ ànábì tálàáfíà. Gbogbo aládùúgbò yìí náà ajára wa gbà lọ tálàáfíà ni wọ́n fi gbà kan mú alẹ́ rúrí. Ṣùgbọ́n kálukú jára rẹ̀ gbà ni. Wọ́n máa bá a sọ́kọ̀ ọmọ láago 7 wà lọ́nà pọ̀. Tìbí tí wọ́n bá ti ní rówó tọ́jẹ́ tilé àfa ni wọ́n lọ kẹ́yìn.
Wọ́n kálukú náà yà dọ́mọ rẹ̀ lé kéwú. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbàgbé àná.
Kai.
Aró oko lọ́bàrẹ̀ Èkó. Ipa títà làáfíà kó lórí wa, a gbọ́dọ̀ sọ pé ọlọ́mọ yọ kú o. Ilé akájẹ́ wọ́n yìí sàtì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́dẹ lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Bàdá àlà ọ̀hún.
Ilé lákọ̀ọ́nù tájánẹ́sì tòní ti wá, wọ́n yìí sàtì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ nílé Jagun Aláró. Ilé bára àrùn kò sínú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n yìí ṣe oyè wù mí. Oyètúndé ni á.
Oyè sì dìran ní.
Oyè dìran ni.
Bàdá àlà ọ̀hún.
Mo kí tálàáfíà.
Mìíràn náà sí lè jọfà.
Mo fi Aláàjì tuntun, Ìmáàmù Hababu Nabiyyi.
Àbábọ̀ nàbí yìí.
Mo fi wọ́n kí gbogbo tálàáfíà. Mo kí àfáà wa Muhalli. Àmọ́ ẹ̀wùwá rẹ̀, ìtẹ́ ẹ bá sọ lójú lẹ̀ ń sọ lẹ́yìn. Ọ̀tọ̀ làáfẹ́ ojú, ọ̀tọ̀ làáfẹ́ ẹ̀yìn. Ẹlòmíín kẹ́ ń sọ̀rọ̀ ni ìtí ń sọ àtàmùrú lè nẹ́sà bìlìbìrì ni.
Wàtánsàwọn anfusakum.
Wa antum tatluna al-kitaba.
Afala taqilun.
Ọlọ́run ti parí ẹ̀, olórí yìí ti dàrú. Ọ̀tọ̀ ní tẹ́ ń sọ fáwọn èèyàn, ọ̀tọ̀ ní tẹ́ ń tú, ọ̀tọ̀ ní tẹ́ ń wí, ọ̀tọ̀ ní tẹ́ ń ṣe. Àníyàn lómi ìtakò tí ń wí. Àmọ́ tàfà mọ́ àlẹ́ òrí bẹ́ẹ̀.
Àyìndọ́sí yín.
Mo sọ fá rẹ̀ wájú Ọlọ́run tí ẹ ò rí bẹ́ẹ̀.
Allah.
Ṣé.
Mo kí Almudir.
Ó ó.
Ẹ wọ̀rọ̀ ẹni tó fẹ́ látúbọ̀ tán. Wọ́n ní gbogbo àdúrà tá a bá ṣe àti gbowó ẹjẹ́ ìmáàmù Zùmùrà kí wọ́n ṣe torí ní tá a fẹ́ gbọ́ ẹnu tí mo mú bẹ̀rẹ̀ náà.
Ìdá sí wùdọ́là wálé onáṣọ lọ́dọ̀ yìí ọ̀ àga kánàjì bọ̀lẹ́ àrífín mọ̀kàṣọ́fọ́.
Àbáwa Almudir Agaka, Ọlọ́run wọlé abitá àǹtí jọjọ́ ń bá a bọ̀. Ẹ ń bẹ́nu àfáà tó lè pè mí láàrin òru tí mo lè dá lóhùn.
Bẹ́ẹ̀ni. Ìjọ àwọ̀dọ̀ yín káyìn tìbátìbá la rí ẹnìkan. Èmi máa kọ́ rí.
Ọlọ́run ní sẹ́yìn lórí ètè ń ṣe yìí.
Àmín.
Àmọ́ ẹdẹ yóò jẹ́ èèyàn láyé. Èyí tẹ́yìn ń ṣe yìí, báwọn bàbá bàbá wa ti ṣe nu. Ìlọ́jà wọ dáadáa, àwọn ọmọ yín náà ó jẹ́ èèyàn.
Insha Allah.
Lẹ́yìn náà ṣe jẹ́ èèyàn làwọn ọmọ yín ó jẹ́ èèyàn.
Insha Allah.
Alibarika Anabi Muhammad.
Àmín.
Mo kí àbáwá tó jòkó tì wọ́n láti lóògùn.
Ọjọ́ ló lọ.
Mo kí àbáwá tó ti lọ, Sultan Abdul Jalil Onílé Wúrà. Ẹ̀jẹ̀ Òṣogbo ni ọlọ́mọdé ó parẹ́.
Àmín.
Wọ́n á kí àbáwá Ìmáàmù Zumuratul Mu'min, Ọlọ́run dúró tì í.
Àmín.
Mo kí Ìmáàmù Ansarudeen Nigeria flag.
Divisan divisan.
Division division. Bẹ́ẹ̀ bá ti rí fìlà gírin, bẹ́ẹ̀ ra sọ white tó bá ti lè lọ yan, ẹ má ṣàfihàn.
Sálùyà.
Mo kí ẹ ní parẹ́ o.
Àmín.
Mo kí bàbá tí wọ́n jòkó tì wọ́n. Bàbá ìmọ̀mùlẹ̀ lásì, Ọlọ́run dúró tì.
Àmín.
Gbogbo ẹ̀yà àfọ́ ògbóyin mo kí bàbá Muhammadu Jami. Kódà ń gba wọn sọ fún mi pé Jamiu kan bímọ, wọ́n sá ní dandan òun fẹ́ kí n wá. Wàláhì Oǹdó ló yẹ kí n wà báyìí. Lágbàjì ń ṣe lọ́ńchìn lónìí. Àbá Lágbàjì. Kódà ó ti gba hòtẹ́ẹ̀lì mi lẹ̀ àtàrà ní tí ń retí mi. Tí wọ́n bí mi léèrè pé àwa mélòó là ń bọ̀. Òun tí wọ́n kọ́ sọ fún báwa mẹ́rin ni. Mo tún wá dára lọ́ba ní àìdó ẹ̀yìn mélòó lẹ́lẹ́ ń bọ̀ ọ̀lànà láàárọ̀ àná mọ́láwà 22 àwọlẹ̀ ẹ̀ wà mọ́. Àbá yìí bàbá ọmọ ìtí kọ́ ọlẹ́bẹ̀ bá tẹ́lẹ̀. Wọ́n ti kọ́kọ́ ń taari ara wọn sí mi. Àwọn tí wọ́n sì ń sùn pẹ̀lú mi, wọ́n máa tá tọrọ máa ń wọ̀ mí létí. Wọ́n mọ̀ tí bá ti wọlé, tí bá ti sùn. Tí wọ́n bá ti lè jókòó tì mí, tó bá ti di pé ẹ jókòó lẹ́ẹ̀lẹ́, wọn ò jókòó létí bẹ́ẹ̀dì àbí wọn ò gbága lọ. Wọ́n lé ẹjọ́ tí wọ́n fẹ́ rò nù.
Ẹ̀fí ká wa.
Dáa fọ́ra ẹ àbá Jamiu ẹ àbá kìnnìkan kankan olóhùn bímọ.
Ẹ̀gẹ̀ tí wọ́n á mọ̀ ní mi ò mọ̀ o. Ìgbà tó wá rí imam, tí màmú wá ní ìkẹ́nu àwọn ọmọ wọn sá ní òun fẹ́ kí n sá wá. Wọ́n pẹ́ la gbọ́dọ̀ dùn tó wọ́n máa ń rin bú wa.
Alhamdulillah.
Ẹ̀dàkùn tí máa ń kò ní láti fi ń bú wa, á kúkú náà lówó gbà tí bá ń tà. Bọ́ bá sì dóde tí máa ń ṣe àlìmọ́díwù mímọ́ Yusuf Uzamu kí láàbọ̀ lọ́n fà.
Onímọ̀lága yìí ń pọ̀.
Bàbá, mo kí yín, bó ṣe yẹ kọ́lọ́ mo ṣe fún yín náà ló ṣe fún yín.
Ẹ̀kọ́ oríire.
Alhamdulillah.
Tọrẹ ẹ faraṣe fáwọn ẹni Ọlọ́run púpọ̀, pàápàá jùlọ ẹ̀sìn bàbá tó bí mi.
Ó ti pọ̀ jù.
Wọ́n tún wá ń sìn wọ́n lọ́ọ́ dì sí. Gbogbo ohun tí bàbá mi fi lé ẹ lọ tí ẹ mọ̀ pé ọ̀sẹ̀ ń tó lè ṣe, àwọn ni wọ́n tún wá ń ṣe dì sí. Ẹ bá ti lẹ́ni tí wọ́n ń gbowó lọ́wọ́ bàbá mi tó lọ́ọ́ bá wọn dáko.
Ládùúgbò náà ni.
Ládùúgbò yìí náà ni. Tí ó sì máa gbowó lọ́wọ́ wọn tó bá ti di pé tó bá ti di pé àlóde kan àpẹẹrẹ lówó yóò sì wá bá wọn ara dídí force. Ara para force. Kí wọ́n á sọ fún un kí ọmọ kí wọ́n á lọ bá pé bọ̀dá yín. Kónú tó wá dìde láti ilé, ó tún wá náwó, ó tún nára. Toró pè mí kó tó wá credit nu. Machine tó gbé wá epo ló lò.
Àsìkò.
Ó tún wá fi time ẹ̀ lẹ̀ torí kò lè wádọ̀ mi, kó lè jíṣẹ́ kó sì dìde. Tó bá rí bóun ní time 30 ìṣẹ́jú sí wákàtí kan, kò lè wádọ̀ mi.
Wọ́n tún wọ kíláàsì.
Ṣùgbọ́n kò lè má rí bẹ́ẹ̀. Ẹnìkan ń bẹ tí mo máa fi ṣerú màsálù yìí, àmọ́ ti jábọ́.
Ó jábọ́ fọ́ lánàá.
Àmọ́ àwọn àbá bẹ̀bẹ̀ ni. Ẹ̀bẹ̀ ni mo fẹ́ bá Ọbásanjọ́ bẹ̀ gbogbo Yorùbá. Ẹ má fojú aburú wò. Ní tó sẹ́wọ̀n ti yẹ ó ṣe tipẹ́. Ṣẹ̀gbẹ́ nǹkan méjì ló létí ọba. Ó ṣèkan tó dáa. Nígbà tí wọ́n dìbò ní 1979, gbogbo èèyàn ni ẹni wọ́n mọ̀ gbéjọba fún Ṣàgàrí. Irú ẹ̀ làáfàá yín ṣe yìí. Olónìjọba ọwọ́ gbéjọba rẹ̀ lẹ̀fẹ́ mi. Bọ́básanjọ́ náà ṣe ṣe ń jọ́ kínní àná nu. Ó gbé ìjọba fún Ṣàgàrí. Ìgbé tó gbé fún un lọ́lọ́run fi ní ọ̀dà padà wá kó tó wá rùlù Nàìjíríà. Àmọ́ tó nǹkan méjì lọ́básanjọ́ létí ọba.
La ilaha.
Bẹ́ẹ̀ bá ti lé nǹkan tí ọba bá dẹ́dẹ́ ní kó máa ṣe kálákálá. Ó lé tọ́ta àmukọ bá. Ṣàgbọ́n àwọn kan tó kọ́ lẹ́nu ń bọ́ wà ń jọba. Ó lé tọ́ta àmù orí wọn ó ṣòfin rẹ̀. Ọ̀nà owó ṣòfò. Wọ́n gbé mọ́ra. Dẹ́ǹtì èyí ń bẹ nú ọpọlọ. Ẹlẹ́ẹ̀kejì, àyè tó sílẹ̀ lórílẹ̀ Òwu. Ó lóun ọjọba. Wọ́n tó pa ń tàn. Wọn ò fi jọba, wọ́n ní Yíbò ni. Ẹ wá ní ọmọ sì wí. Kò lè má sì wí. Ọwọ́ di stand up, sit down, stand up, sit down. Àwọn ọba fa.
عليك بطاعة السلطان سرا.
Èyí tẹ́mi bí a ṣe ni pé mo bẹ̀ gbogbo ẹ̀yin orí adé nílẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ dákun, Ọ̀nìrìsà,
Nílẹ̀ Yorùbá. Ọ̀ nírìsà. Olúwo ẹ má bínú.
Àdìmúlà, torí mo rí pé Ọ̀ṣun ti ń charge lórí ọ̀rọ̀ Ọbásanjọ́. Mo bẹ̀ ọ́ ní bàbá tì mí, Olúwo, ẹ má ṣe bẹ́ẹ̀ ti tó. Ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ yá fi rẹ̀. Ẹni tó ṣe dáadáa lónìí ó lè ṣàìdá lọ́la. Ọbásanjọ́ náà ti ṣe dáadáa rí, ó tó kọ Yorùbá ṣe. Àkókò tó yẹ kó jẹjú Haúsá kò jẹ́ ayé wa ń gbé Yorùbá ńlá mọ̀ náà. Tó bá sì wí lónìí, ẹ dákun, ẹnu ló gbé, ẹnu ló gbé. Àwọn bá bẹ̀bẹ̀ ni à ń sì retí lọ́dọ̀ bàbá Ọbásanjọ́ pẹ̀lú ọjọ́ orí wọn bí wọ́n ṣe dàgbà tó ń kí wọ́n apologize, kí wọ́n apologize, kí wọ́n ṣe sorry fúnlẹ̀ Yorùbá torí tí ẹ ṣe wọ́n dá o. Ọlọ́run yẹn tí ò sí bàbá tì mí ń bẹ́ o, ìbá burú jù báyìí lọ o. Ah, àwọn pọ́ńpù aṣẹ tì mí rè o. Àtijọ́ náà ni ìbá ti jáde mọ́ lọ, àmọ́ ọba tí ó yọ òjò sí bàbá tì mí ń bẹ̀.
Ọlọ́run yọ, àmọ́ ẹ̀yin lọ́ba lọ́ba náà, ẹ bára yín sọ̀rọ̀. Gbogbo nǹkan lágbára yín gbé, ẹ má lọ patí mọ́. Èwo ń jó yà ẹ̀mí àlọ́rin sẹ́ rí patí rí ni. Àà àà, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe fàájì, ẹ gbé fàájì wá àfihàn, ẹ gbé fàájì wá sáfihàn. Ebi torí ẹ̀ lẹ́bi lágbára tó fẹ́ ẹ̀ ń dẹ̀ rówó. Bó bá ṣe pé wọ́n fẹ́ ṣe léyìí, ẹ̀yin lẹ́kọ̀ọ́ débẹ̀. Ọba bí sọ stubborn débi pé wọ́n gbé program láago 10 kó lè ráyè jókòó, aago 9 ní òde bẹ́ẹ̀. Èyí ti jẹ́ tẹ́ bá tún wá, àwọn ọba kan lọ jó lẹ́kọ̀ọ́ jó ní wọ́n wá ń jó sọ àgà. Àwọn ọba aládé wọ́n sọ ẹ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, akọ̀ndẹ́mọ̀ ẹ̀.
وجهرا.
Ọlọ́run pè ilé pọ̀.
ما بكيت مدى الزمان.
Ẹ̀yin lọ́ba lọ́ba alẹ́ Yorùbá, ẹ lọ jìnnà sí mukumu. Èyí ti jẹ́ tẹ́ ẹ mu tí ó tẹ́tẹ́ wá gbé lápá àtẹsẹ̀ tí wọ́n fi ń gbé inú mọ́tò, ẹ ti ya wèrè rí ni. Ẹ jọ abẹ́yìn gbogbo ẹ̀yin orí adé, ìbàjẹ́ torí adé kan bá ṣe, ìlú rẹ̀ ni ó báǹsì lé lórí. Ẹ lọ bì. Ẹ̀yin ni mo fẹ́ dojú ọ̀rọ̀ kọ.
عليكم أنفسكم.
Ẹ jọ, ẹ lọ ní plan fún sí, ẹ lọ ní plan yín sí ọ̀nà mẹ́ta. Ẹ jọ, ẹni tí ń pariwo kọ́gbọ́n tí wọ́n fẹ́ wí.
عليكم أنفسكم.
Ẹ lọ ní plan ní ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, ẹ ní plan lè anfusikum.
عليكم أنفسكم.
Ẹ jọ, ẹ ní plan fún gbèsè ayé yín. Mo bẹ̀ yín. Gbogbo ẹni tí ó bá ní plan fún gbèsè ayé rẹ̀, ayé rẹ̀ ò lè dá.
لا إله إلا الله.
Wọ́n lọ ya plan bó ṣe fẹ́ káyé rí orí. Jókòó sí tight, súnmẹ́yìn, tilẹ̀kùn mẹ́rí. Ó kù ọ nìkan. Kódé yà máa bọ́ra alẹ̀ ń hò kọ́ wá ronú pé bó mo fẹ́ kọ́ làmì orí.
يا أيها الذين آمنوا عليكم أنفسكم.
Àkọ́kọ́ nínú tí mo fẹ́ kẹ́yìn ọ̀dọ́, ẹ̀yin ọmọ kéékèèké, kẹ́ ẹ fi ní plan fún gbèsè ayé yín ni pé ẹ jọ̀ọ́, la tata'ajjal, inna al-ajalata mina
الشيطان.
Agága ọ̀gánjú lọ̀rọ̀ rẹ̀ fi rí báyìí o.
Kai.
Mo sọ, mo sì tún sọ. Inú ẹni tó kọ́ ilé kéwù with self reliance, self reliance kò sẹ́wọ́ òun figi mú ọ̀tá rẹ̀ gbolẹ̀ ní o. Wọ́n máa gbé àhà Jamiu ọmọ tí o ọmọ tí bàbá rẹ̀ ń kọ̀pẹ́, ọmọ akọ̀pẹ́, ọmọ akásẹ̀ ńlẹ́dẹ̀ èèyàn. Àwọn èèyàn wa mọ bó ti tó lónìí. Bí mo ṣe fẹ́ kí gbogbo yín ó rí nu, ẹ lọ plan fún bí gbèsè ayé yín ó ti dà. Ẹ lọ plan fún bẹ́ẹ̀ ṣe rówó, bẹ́yìn náà ó ṣe bẹ́gbẹ́ mu.
فتقتل أمه وتورث غما.
Wọ́n fẹ́ fi ìbànújẹ́ ba yí ọ̀tá rẹ jẹ́. Tó ọ̀fẹ́ kọ́tá rẹ ọ̀rọ̀ náà lọ rúmọ̀lẹ̀ òlà. Máa ran kan gíga. Ran kan bó ni wọn náà ṣe fẹ́ ga. Inú mi dùn, àìsàn àfáà yín lẹ̀ díẹ̀ máa soríire. Ẹ̀yin náà ti graduate ní ìsìn. Ẹ ti sign out. Ẹ ti lọ yunifásitì, ẹ ti dé.
تنام الدار ويك في قتيت بآتا إذا مت انتبهت.
Àkókò tó bá yẹ kẹ́ ẹ sùn ní kẹ́ ẹ sùn. Ìgbà tó bá yẹ kẹ́ ẹ jí, ẹ jí. Ìgbà tó bá yẹ kọ́kọ́rọ́ yín ó sẹ́tù, ẹ jí ó sẹ́tù.
Kai.
Ẹ má kánjú wa owó. Àwọn ọ̀kánjú wa. Àkánjú.
Má blow, grow ni.
Ẹ jọ, àwọn ọ̀kánjú wà lẹ́nu gbọ́dọ̀ ń sì rọ ìgbà fún yàn. Bàbá ń ṣe nǹkan mi lọ lókù. Àbí bàbá ya láìmoore lókù, Ọlọ́run ọgbà fún wa.
Alhamdulillah.
Ìsinú àbá ti ń dààmú. Wọ́n á gbé mọ́ ń dààmú ní irú báwọn ìjọba ń ṣe ń pín bọ́ọ̀dù, èmi náà ti máa sáré kí. Wọ́n ti dákílẹ̀ yẹn gbà mí o.
Bí ti ìgbà mi o, CV mi rèé o, mo ní mo lẹ́ fi mi há, èwo làbọ̀rọ̀ fi ọ́ há.
Tọ́lọ́run fi wá dìgbà.
تنام الدار.
Ọlọ́run ti fi ara bí tí ó fi ara báyìí mílíọ̀nìà ní bẹ lọ́fíìsì mi ní ti jẹ́ ní retí mi.
ويحك.
Mílíọ̀nìà, mílíọ̀nìà.
في قتيت.
Tó o bá wo Ọlọ́run ọmọ ẹrú ẹ̀ Dáwà Group àbẹ̀wò lẹ́sìn pé foundation, tó o bá wo lọ́jọ́ Thursday, ẹni tí mo lọ bá sí ilé lẹ́jìgbò
Wọ́n wá ń dúpẹ́ lọ́dọ̀ bàbá lẹ́nu.
ń bọ̀ wá dúpẹ́ lónìí.
Òsìwò mọ́lì.
Ó ti lẹ́lẹ́ o, kò gbọ́dọ̀ kọjá lọ lọ́fẹ̀ẹ́ o. Nínú ọpọlọ ń rọgbà fún yẹn, Ọlọ́run ti rọ̀ fún wa. Ẹ jọ̀ọ́.
بها.
Tọ́lọ́run fi lè rọ̀gbà fún yín ní kẹ́kẹ́ ṣe sùúrù àsìkò tó wáyé kẹ́ ẹ ṣe tẹ̀sùbá ẹ ṣe. Mo wọnú ọgbà wa lé kí ó ń dárú jó ni mo á wo òkè, wọ́n wá lókè láti ṣe mítìn bẹ orí mọ́sálásí bẹ mo ti kan sáà ní ìdádí, wọ́n á wo òkè, mo ní á bí mo máa ń sùn rèé. Òkè ńlá fáànù bẹ̀ ńkọ́, wọn ló ti jó, ìlú wọn ń ta, wọ́n sọ yìí wọ́n dà mọ́ akó fáànù kan ẹ lọ́ọ́ rà sí bí mo máa tó àga sí rèé tí ń na aṣọ sórí ẹ̀ lórí àga pákó. Àwọn kò tó bá yẹ kéèyàn ó jìyà tí ọba jẹ́ ńgbà náà, ó postpone ya rẹ̀ ni yóò padà wá jẹ.
Carry over ní.
Àwa ti réèkì ìyàtọ̀ yẹ ọ́ di alẹ̀.
Ẹ̀yọ́ bá
Àwọn kò tó yẹ ká kú lédè, á kú lédè ń wọ́n ya padà dé adé with full force. Gbogbo àwọn tí ń láàní rí sí àdùn ọmọdà a ṣe sùúrù bẹ́ẹ̀ lómi kò fi kú ni kú ń wọ́n bá kú tán, á bẹ̀rẹ̀ operation. Àtú ọmọ àti wẹ̀kọ́ lórí ikú ni ọ.
بها.
Àmọ́ bọ́ ọba ti kú tán, àwọn wà take over, wọ́n sì kú tán, a sì take over.
إذا مت تبات.
Ìtọ́lọ́ ń lò wá fún lórí àwọn tí ọ̀tẹ́ lọ́rùn lè wí ta.
يا جامع دعوتك لو أجبت.
Àwọn ń pè àbá olóhùn ń pè ọ̀tọ́ bàdá.
إلى ما في أرزك لو أقلت إلى ما في.
Ìyá ọlá aspect tó ń kálukú wa. A ní time tá a jọ máa pera wa. Gbogbo àwọn táyì tá a máa sọ̀rọ̀ tá a kọ́ mọ̀ yẹn, a máa pera wa. Kódà tá a bá rí n tó burú, 12:30 lóru, a ní dáìrà, a ní platform tá a ti jọjọ́ máa kéwú láàrin ara wa. Gbogbo ẹ̀ ọmọ kéékèèké, ẹ lọ wá ìmọ̀, ìmọ̀ ní sọ ní dolórí ire.
إلى علم تكون به إماما مطاعا إن وإن أمرت.
Ìmọ̀lẹ́ni tó yẹ kó wà ń kó aṣáájú òfin lè dọ́mọ ẹ̀yìn. Ẹ má sáré wówó.
Ọjọ́ lówó.
Ìmọ̀ ní dowó. Wọ́n ilé ẹsẹ̀ wà ẹ bá rọpò ẹ kàn dààmú ara yín nítorí ẹ̀ tí ì fìrí. Alẹ́ pé ẹgbẹ́ wa. Lọ́mọ̀ràn alẹ́ má gbé fún yín, wọn ò sì bí dáa tẹ́ èròjọ wa. Ṣe jẹ́.
Bóyá ọmọ ẹni.
So ẹ firi ìmọ̀ tí ń bẹ lọ́wọ́ yín, tẹ́ ẹ bá fowó wá, tẹ́ ẹ fàlàáfíà ara yín wá, a lè gbà lọ́wọ́ yín.
إلى علم تكون به إماما.
Alákọ̀ọ́kọ́ tí ẹ lọ ní plan fún mi, ẹlẹ́ẹ̀kejì, ẹ ní plan fáwọn ìyàwó yín.
مطاعا إن
Kò bá mú fún yín kẹ́ ẹ máa rin kínkínkín báyìí kí wọ́n wá níyàwó yín ní tàgbó jẹ̀dí. Ẹjọ́ ẹ má bàa ló kọjẹ́. Ẹ má bàa èmi á máa sọ tèmi tó ní ẹ̀sánpù. Bẹ́ẹ̀ bá ní mo kó obìnrin jọ, kò sí èyí tí ń jìyà nù wọn. Ẹlòmíì lè máa gbẹ ó kó obìnrin jọ, ìyàwó rẹ̀ ti pọ̀ jù, sòye tí máa ń lọ jẹ̀gẹ́ nù wọn. Èwo lọ pàdé ń bi ẹlẹ́gẹ̀ẹ́? Èwo lọ pàdé tí ń ta bẹ́sikẹ́? Ẹ má jẹ́ wọ́n fi àwọn ìyàwó yín júwe yín láì dáa. Bẹ́ẹ̀ bá fẹ́ ìyàwó àkọ́kọ́, tẹ́ ẹ bá tọ́jú ẹ̀ dáadáa, tẹ́ ẹ bá sọ fún abẹ́ ẹ fẹ́ ṣe mọ́sínà, á tẹ̀lé yín lọ. Àwọn bí ìyàwó rẹ̀ ẹ̀rẹ́kọ̀ àwọn afá wa ń bínú, wọ́n ní gbọ́dọ̀ fẹ́ ìyàwó kejì, wọ́n sì ní wọn a máa gbọ́rọ̀ sí lẹ́nu mọ́lẹ́ ọba kàdà, mọ́lẹ́ ọba kàdánù.
Bára ìpínlẹ̀ kéwú.
Ẹ jẹ́ kí wọ́n rí orí pa pé ẹ kéwú lára àwọn ìyàwó yín. Bẹ́ẹ̀ bá dájú mi gbogbo, ẹ má dájú lọ́dọ̀ àwọn ìyàwó yín. Kì í ṣe tọ́ da kó korí bí adìẹ jẹ kó wá da tàdáàsì dájẹ́ wá ní wọ́n bọ̀ sí, o sì parí broiler, Wọn nìkan sì parí broiler, wọ́n á máa fi broiler ṣàṣejẹ. Bí ìbá ṣe kọ́ dájú broiler. Broiler 2.3 kg, 2.3 kg, wọ́n lọ yìí tí omi ti dalẹ̀ lórí bántú. Bántú ọ̀wá gbé tàdá fún. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ẹjọ́ ẹ ní plan fáwọn ọmọ yín. Àwa ní plan fún láyé yìí fi dá o.
Allah.
Èyí náà ní plan fún gbogbo ẹ̀dá yóò wù ẹni tí bá ń gbọ́rọ̀ mi lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ̀yin òbí, ẹ jìyà nítorí ọmọ. Àwọn tó bí wa jìyà nítorí ọmọ. Ọmọ kan tí mo fi lè kéwọ́n àwọn ọmọ mi lẹ́kọ̀ọ́, mo á bá gbóúnjẹ lọ lọ́jọ́ Wednesday. Ìyá kan tó wá tẹ̀lé mi wá ní ẹjẹ́ agbédélé kéwòn rẹ̀ ká tiẹ̀ lọ ọmọ bẹ̀. Mo ló díjọ́ àfúlà rẹ̀ tó mọ bẹ̀. Ó sòdì lèmi náà ti lọ máa ń pàdé bàbá mi.
La ilaha illallah.
Ó sòdì, ó sòdì ní gáràjì Ẹdẹ. Ibẹ̀ ní ti pàdé. Gbogbo ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ bẹ̀ láti sọ ibẹ̀ náà, wọ́n ti wọkọ̀ padà. Èèyàn á ké ọmọ ni ẹ tọ́jú ọmọ tẹ́ ẹ bá bí. Èèyàn lẹ́yìn dà yìí látàrí pé wọ́n tọ́ yín. Wò gbèsè ayé rẹ, Jamiu, lẹ́gbẹ̀ẹ́ ti bàbá rẹ. Wọ́n ti jẹ́ orúkọ gidi fún bàbá tó bí ọ báyìí. Gbogbo ẹ̀yin òbí, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ jìyà nítorí ọmọ tẹ́ ẹ bá bí. Èèyàn dààmú torí ọmọ ní kó lè bá jọrọ bẹ̀.
La ilaha illallah.
Èyí tí Muhammad Jamiu ṣe lónìí, Ọlọ́run ní ṣe láṣẹ mọ́.
Kò ní ṣe láṣẹ mọ́.
Ọlọ́run ní ṣe láṣẹ mọ́.
Kò ní ṣe láṣẹ mọ́.
Ọlọ́run ní jẹ́lẹ̀ ọbọ̀ dágbére.
Ní bọ́ pẹ́ wéré.
Àní.